Adaptation, mo fẹ́ ka state and capital. Gbogbo yín ẹ tẹ́tí yín, ẹ lè jókòó sẹ́gbẹ̀ẹ́ kan tàbí kí ẹ tún tẹ́ni yín. Ìbà fún Mr. Gbà fún tó kúka state and capital, kọ́rọ̀ yín má lọ dẹ̀ ní kọ́ṣù mọ́wọ́ state and carpenter.
State and capital, Abia, Umuahia.
Ẹ má lọ bẹ́ sí adaptation, Abia yín máa ya.
Adamawa, Yola.
Ádámù wa yóò la, ebi pa mí yẹ fún mi gàrí, ọlọ́mi rè yóò nà.
Akwa Ibom, Uyo.
Ẹnẹsí mo mú yó, mo tún jẹ gálà àti Pepsi, ọlọ́run mi ò tún yó.
Anambra, Awka.
Ẹ̀bá Ibo ọkà, mi kì í ṣe Mr Lover bíi ti Mighty Duncan.
Bauchi, Bauchi.
Ìbá àwọn ọmọ Auchi, àwọn ọmọ tó máa disturb mi lẹ́ni tàti báńchì.
Bayelsa, Yenagoa.
Ẹ bá mi kí alága, pàdé tó bá ṣe bíbèrè, wọ́n máa gbé lọ sí Yaba.
Benue, Makurdi.
Sára síbọ̀ dákọ́dì, tí bèbí bá ti jẹ wọ́n nígbà yẹn tún máa lọ tàkàn di.
Borno, Maiduguri.
Ọlọ́run ẹ ṣì máa gúgù mi, lẹ́yìn ìgbà tẹ́ bá gúgù mi, ẹ tún máa wá lọ búkù mi.
Cross River, Calabar.
Ẹ bá mi pe Àlàbà, káṣọ dúdú kálàbà kí wọlé síbẹ̀ bí aláǹgbà.
Delta.